Nítorí Ayédatiwa, àwọn àgbà ẹgbẹ́ APC sọ̀kò ọ̀rọ̀ sí olórí aṣòfin Ondo. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) níjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ondo ti bínú sọ̀kò ọ̀rọ̀ sí olórí aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Ọlámídé Ọládèjì, lórí ìpinnu rẹ̀ láti yí àga mọ́ igbákejì gómìnà Lucky Ayédatiwa nídìí ní tipátipá. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìbílẹ̀ yìí kan náà ni Ọládèjì ti wá, síbẹ̀ àwọn àgbààgbà ọ̀hún kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ pẹ̀lú bí wọ́n ṣe tàbùkù ọkùnrin ọmọ bíbí ìlú Ondo ọ̀hún nínú lẹ́tà kan tí akọ̀wé wọn, Ọ̀túnba Agboola Kelly, fi síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kọkànlá yìí. Ẹgbẹ́ ọ̀hún ní ohun tó burú jáì ní bó ṣe jẹ́ pé eré bí Ọládèjì yóò ṣe yọ Ayédatiwa nípò ló ń sá látìgbà tí wọ́n ti yàn án sípò olórí àwọn aṣòfin, léyìí tó farahàn gbangba nínú lẹ́tà kejì tó kọ sí adájọ́ àgbà nípìnlẹ̀ Ondo, nínú èyí tó ti pàṣẹ fún un láti gbé ìgbìmọ̀ olùwádìí dìde lẹ́yìn tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀‐èdè yìí ti bá wọn dá sọ̀rọ̀ náà. Wọ́n ní ìwà àfojúdi tí ọkùnrin náà hù lòdì pátápátá sí ìwà ọmọlúàbí táwọn èèyàn mọ àwọn èèyàn ìlú Ondo mọ̀ níbi gbogbo tí wọ́n ti di ipò kan tàbí òmíì mú ní Nàìjíríà títí dé òkè òkun. Wọ́n ní kò sídìí tó fi yẹ kí Ọládèjì tún rú ọ̀rọ̀ yìí síta mọ́ pẹ̀lú gbogbo akitiyan àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti rí i dájú pé wọ́n yanjú ọ̀rọ̀ ọ̀hún nítùbí-ìnùbí. Ìwà àṣejù òun àfojúdi rẹ̀ yìí ni wọ́n ló ṣokùnfà bí púpọ̀ nínú àwọn aṣòfin abẹ́ rẹ̀ ṣe padà lẹ́yìn rẹ̀ tí wọ́n sì kẹ̀yìn sí i nítorí lẹ́tà míì tó tún kọ. Ẹgbẹ́ àgbààgbà ọ̀hún ní àwọn nígbàgbọ́ kíkún nínú àwọn aṣáájú ẹgbẹ́, bẹ́ẹ̀ làwọn tún ṣetán láti faramọ́ ibi táwọn àgbà ẹgbẹ́ làbújá bá forí ọ̀rọ̀ náà tì sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.